Tó ẹ kú ilé. Bíbélì ní ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣe, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Bẹ́ẹ̀ ẹ jẹ́ ká máa kiri wa káàbọ̀ pé a kò sinmi tòní. Ká sì tún máa kiri wa káàbọ̀ sí orí ètò tòní tá a pè ní Ọwọ́ Agbára Rẹ̀, eléyìí tí ìjọba Temple of Fire and Miracle Ministry Takoti Jésù ẹ ti mọ̀ ọ́n, táwọn fi kalẹ̀ sí nọ́mbà 21-23 ládùúgbò ìlú Yẹmí ní Yaba, ìyẹn l'Ondo City, Ondo State, Nàìjíríà, níbi tí Olúwa ti ń lo ikọ̀ rẹ̀ àti ìrírí Olódùmarè, èèyàn bàbá wòlíì ọmọdé ìrírí àgbáyé ni Prophet James Ayanfẹ́ Ayọ̀délé tí gbogbo yín pè ní Bàbá Ọwọ́ Agbára Rẹ̀. Ọ̀rẹ́ lónìí bàbá ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti wà ń kalẹ̀ ní yàrá agbára yìí, á ti ṣe bẹ́ẹ̀, á gbádùn wọn ní ìrọ̀lẹ́ tòní gẹ́gẹ́ bí ìṣe wa lọ́sọ̀ọ̀sẹ̀. Ọ̀dà kó tó di pé á lọ kìlọ́hùn gẹ́gẹ́ bí atọ́kùn ètò yìí, ẹ̀yin wọn pé ẹni lóhùn mi ò jọ mí, ẹni jọ mí kò sì lóhùn mi, ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ẹ má fi wọn wẹra wọn, wọn ò jọra wọn. Ológun Michael ló kọ́ ti tèmi tí gbogbo yín pè ní Mike Wonder. Ẹ kú kalẹ̀, ẹ kú àyè bẹ̀. Ẹ jẹ́ kí n lọ kìlọ́hùn, bàbá padà dé, bàbá wòlíì àwọn ìgbàlejò wọn, wọ́n tún wọn bá sọ Ọlọ́run. Ẹ kú kalẹ̀, ẹ sì kú àyè bẹ̀. Amójú ẹ̀rọ mi ọyọ́lókè lọ́hùn, ọwọ́ rẹ̀ àmúrelé.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní bẹ nínú ìgbèkùn tí ó sì mọ ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ ti dé báyìí o. Jésù lọ̀nà àbáyọ.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Talẹ́ni náà tó ní. Òkú rẹ̀ ò ní kú jáde. Ẹ̀yin ó ti di agbára. Ẹ̀yin ẹ̀mí òkùnkùn. Ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀. Ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀. Ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀. Holy Ghost.
Máa bọ̀ wá sínú ìpàdé àdúrà tó ń wáyé ní gbogbo ọjọ́ Wednesday lọ́sọ̀ọ̀sẹ̀, tákòrí rẹ̀ jẹ́ Ọwọ́ Agbára Rẹ̀. Ṣèbí ọwọ́ agbára Ọlọ́run ló fi mú ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú Íjíbítì. Ìwọ náà wà nírìírí agbára ńlá yìí nínú ìpàdé àdúrà gbogbo ọjọ́ Wednesday tó ń wáyé láago 9 àárọ̀ sí 12 ọ̀sán nínú gbọ̀ngàn ìjọ Temple of Fire and Miracle Ministry tá a mọ̀ sí Takuti Jésù tó wà ní 22/23 Ìlúyẹmí Street, Yaba, nílùú Oǹdó. Kí lóko ẹrú àbí ìgbèkùn tó wà? Ìgbèkùn àìrọ́mọbí ni àbí àìrálàánú? Ìgbèkùn àìsàn ni tàbí ti àlákàlà, àmúbọ̀ ni tàbí àìní? Jésù ṣetán láti mú ọ jáde o. Ìwọ náà máa bọ̀. Prophet James Àyànfẹ́ Ayọ̀délé ní alákòóso gbogbogbò. Ọlọ́run á sì lò wọ́n láti gbàdúrà fún ọ, ó sì gba ìtúsílẹ̀. Jésù ní Olúwa.
Ọlọ́run Prophet James Àyànfẹ́, Ọlọ́run takú ti Jésù Ayọ̀délé o, fọwọ́ agbára gbé ayé mi sókè o, fọwọ́ agbára wá tún ayé mi ṣe o. Fọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró.
Agbẹ́yìnká Ọlọ́run alágbára, Ọlọ́run ayérayé, ọba tó mú àrí ọjọ́ ìsinmi tòní. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó kà wáyẹ fún ètò èyí tí Ọlọ́run gbé kalẹ̀ fún ara wọn. Ògo ni fún orúkọ yín.
Hallelujah.
Mo ní ògo ni fún orúkọ yín.
Hallelujah.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ẹ̀mí Mímọ́, a fi gbogbo ètò tòní, a fi lé ẹ̀yìn ọ̀run lọ́wọ́. Olúwa gba iṣẹ́ ṣe.
Àmín.
Ẹ̀mí Mímọ́, Olúwa darapọ̀ mọ́ wa.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ní iṣẹ́ ìránṣẹ́ tèní, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé Ọlọ́run kà wá yẹ fún ètò tòní. Ohun tí Ọlọ́run ní sọ fún gbogbo ènìyàn tó wò mí ní ìrọ̀lẹ́ yìí, ohun tó lágbára lọ́pọ̀lọpọ̀ ni o. Àkàwé lọ́lúwa ní ká ṣe. Olúwa ní ká ṣe àkàwé ohun kankan. Kí ni àkàwé ohun tí a fẹ́ ṣe? Olúwa ní ká ṣàkàwé Ọlọ́run, ipa Ọlọ́run àti ipa ènìyàn, ipa ti ọwọ́ Ọlọ́run àti ipa ti ènìyàn. Láì fi àkókò ṣòfò, ẹ já lọ wo ohun tí ìwé mímọ́ sọ. Ẹ já wo ìwé, ẹ já ṣí Bíbélì wá sínú ìwé Isaiah chapter 43, ìwé Isaiah 43 verse 2, ipa Ọlọ́run àti ipa ènìyàn. Yes.
Nígbà tí ìwọ bá ń la omi kọjá,
Ọlọ́run ló ní ohun tí Ọlọ́run ṣètò rẹ̀ fún wa ní. Olúwa ní kí n sọ fún ẹ pé nígbà tí ìwọ ọmọ ènìyàn bá ń la omi kọjá, ìyẹn ní ti ipa ti Ọlọ́run. Yes.
èmi ó pẹ̀lú rẹ.
Yes.
Àti láàrin odò, wọn kì yóò bò ọ́ mọ́lẹ̀.
Láàárín odò, Ìlérí àti májẹ̀mú Ọlọ́run ni pé odò ayé, omi ayé, wàhálà ayé, ìdààmú ayé kò ní borí rẹ̀.
Àmín.
Yes.
Nígbà tí ìwọ bá ń la inú iná kọjá lọ,
Nígbà tó bá ń lanú iná kọjá,
Bẹ́ẹ̀ ni ọwọ́ iná kì yóò ràn ọ́.
Bẹ́ẹ̀ ni Bíbélì wí, òun ní ọwọ́ iná ò ní ràn ọ́. Yes.
Àmín. Nítorí èmi ni Olúwa rẹ, Ẹni mímọ́ Ísírẹ́lì, olùgbàlà rẹ.
Èmi lolúwa Ọlọ́run rẹ. Olùgbàlà rẹ.
Mo ti fi Íjíbítì ṣe ìràpadà rẹ. Mo sì fi Etiópíà ṣe ààbò fún ọ.
Hallelujah.
Amen.
À ń gbéyẹ̀wò ipa ti Ọlọ́run àti ipa ti ènìyàn. Torí náà, ẹlẹ́dàá rẹ ni Ọlọ́run. Ọ̀rọ̀ tó ń jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run fúnra ara wọn. Ọba tí ò ní ìbẹ̀rẹ̀, ọba tí ò lópin, òun ni ẹlẹ́dàá rẹ. God Almighty is your maker. Òun lẹni tó dá ẹ, òun lẹni tó mọ̀ ẹ́, òun lẹni tó mọ̀ ẹ́. Àpèjúwe la fẹ́ fi Ọlọ́run wé? Ta la lè fi wé Ọlọ́run nílẹ̀ alààyè? Ọba tó ń pa, ọba tó ń jí, ọba tó ń pèsè, ọba tó ní kí ìmọ́lẹ̀ wà, ọba tó mú ọ sùn láyọ̀, ọba tó mú ọ jí láyọ̀, Ọlọ́run tí ò fi ọ sílẹ̀ nínú ewúkéwù kó ewúkéwù tó wù kó yọjú, bàbá yẹn á jẹ́ Ọlọ́run fún ẹ. À ń gbé ipa Ọlọ́run àti ipa ènìyàn, à ń gbé yẹ̀wò lẹ́ni kó lè mọ̀, kó lè fa ọkàn rẹ sí ipa ti ọgbọ́n nínú ọ̀rọ̀ Ọlọ́run. Praise the Lord.
Hallelujah.
Ènìyàn lásánlàsàn, ènìyàn tó lè sùn tí ò ní jí, ènìyàn tá ní máa lọ tí ò dẹ̀ ní lọ, tó jẹ́ pé máa lọ yẹn máa bọ̀ ní. Ènìyàn awùwà bí ènìyàn. Ẹ jẹ́ wo gbogbo oríṣiríṣi àwọn ìpànìyàn, àwọn wàhálà tó gba ilé ayé kan, nítorí pé ènìyàn lèèyàn ó máa jẹ́. Bíbélì sọ fún mi pé nígbà tí èmi Ọlọ́run dá ènìyàn tán, mo bójú wo inú mi, inú Ọlọ́run bàjẹ́ pé òun tilẹ̀ dá ènìyàn ní àwòrán ara wọn. Irú ènìyàn wo ló fi ń ṣe ìgbẹ́kẹ̀lé? Bàbá tó ń gbọ́ mi, màmá tó ń gbọ́ mi, á pè mí láti ránṣẹ́ sí ọ. Ọlọ́run ní kí n sọ fún ẹ kí nǹkan ti fi the importance of God, the value of God, kó mọ irú ẹni tí bàbá ń jẹ́, ọba tí ò sóhun tí ò lè ṣe, is your maker. Òun lọ́lọ́run bàbá, òun lọ́lọ́run ọmọ, òun lọ́lọ́run ẹ̀mí mímọ́. Gbọ́, ìrọ̀lẹ́ ìlàjìjọ wà lè ní ọjọ́ ìsinmi. Olúwa ní kí n ṣí fún ẹ gbogbo ohun tó lè mọ̀ nípa Ọlọ́run, nípa tó ṣe jẹ́ Olódùmarè, nípa pé ọba àwọn ọba ni. Ẹ̀já wo ìwé Dáníẹ́lì orí 3, ẹ̀já wo ohun tí ẹsẹ̀ 5 sọ níbẹ̀. Dáníẹ́lì orí 3 ẹsẹ̀ 5. Yes.
Pé ní àkókò kí àkókò tí ẹ̀yin bá gbọ́ ohùn ìpè, fèrè, dùrù, ìlù, àti orin kàtẹ́ àti onírúurú orin, kí ẹ̀yin kí ó wólẹ̀, kí ẹ sì foríbalẹ̀ fún ère wúrà tí Nebukadnessari ọba gbé kalẹ̀.
fèrè, ìlù, Gbọ́ bí ènìyàn ṣe sọ o. Ènìyàn hùwà ènìyàn, ó ṣe bí ìṣẹ̀dá ènìyàn, ó pàṣẹ. Ọba ni lóòótọ́, ṣùgbọ́n kì í ṣọba àwọn ọba. Ó pàṣẹ, ó fi ènìyàn pè, ó sọ pé òun lè nìyàn, kí gbogbo àwọn èèyàn kan máa tẹríba fún ère lásán. Ṣùgbọ́n àwọn mẹ́ta kan gba Ọlọ́run gbọ́, àwọn mẹ́ta kan mọ títóbi Ọlọ́run, àwọn mẹ́ta kan mọ ìwúlò Ọlọ́run, àwọn mẹ́ta kan wà tó ń gbàgbọ́ nínú Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọn ò lè forí fún òrìṣà kankan, wọn ò lè forí balẹ̀, nítorí pé Ọlọ́run ju ènìyàn lọ. Bàbá mi, ibo ló ti ń gbé Ọlọ́run sókè? Kí ló tilẹ̀ fọlọ́run wé? Ẹlòmíràn fi Ọlọ́run wé bàbá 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 rẹ̀. Ẹlòmíràn ní ìwọ Ọlọ́run, ó dẹ̀ rí mi nínú kọ̀ǹjíọ̀ tí mo wà yìí o, ó yẹ kó ti fún mi lọ́mọ, ó yẹ kó ti fún mi lọ́wọ́, tó o bá ṣe, Olúwa, nǹkan báyìí á ṣẹlẹ̀. Bàbá, àwọn ẹ̀ṣẹ̀ burúkú ni ẹ̀ṣẹ̀ ìlòdì sí agbára ẹ̀mí mọ́ ni. Olúwa ní kí n sọ fún ẹ pé mo fẹ́ gbé àyẹ̀wò, a fẹ́ gbé Ọlọ́run yẹ̀wò, a fẹ́ gbé ènìyàn yẹ̀wò, kó o lè mọ irú ìrìn àjò tó fẹ́ rìn, kó o lè rántí Ọlọ́run nígbà èwe rẹ, nígbà tí ọjọ́ ibi ò tí ì dé, ọjọ́ ibi ò tí ì dé, ikú ò tí ì pojú rẹ dé. Ó ṣe gba Ọlọ́run lólúwa tó lùgbàlà? Ǹjẹ́ ó ti gba Kristi? Ǹjẹ́ ó ti fi ara rẹ fún Ọlọ́run? Ǹjẹ́ ó ti fi ayé rẹ fún Kristi Jésù? Nítorí pé òun lẹni tó lè bọ́ ṣètò ayé rẹ. Mò ń kà nínú ìwé Iṣẹ́ Àwọn Àpọ́sẹ́lì orí 4, ìwé Iṣẹ́ Àwọn Àpọ́sẹ́lì orí 4, ẹ já wo ẹsẹ̀ 12.
Kò sì sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn.
Gbọ́n tí ẹlẹ́dàá ń sọ o. Yes.
Nítorí kò sí orúkọ mìíràn lábẹ́ ọ̀run tí a fi fún mi
Kò sí orúkọ mìíràn lábẹ́ ọ̀run tá a fi fún ni nínú ènìyàn.
nínú ènìyàn Nípa èyí ni a gbà wá là. Nígbà náà ni wọ́n sì kíyèsí ìgboyà Pétérù àti Jòhánù.
Wọ́n wá wo ìgboyà Pétérù àti Jòhánù. Yes.
Tí wọ́n sì mọ̀ pé aláìlẹ́kọ̀ọ́ àti òpè ní ènìyàn wọ̀nyí.
Hey, yes.
Ẹnu yà wọ́n, wọ́n sì wòye pé wọ́n á ti máa bá Jésù gbé. Nígbà náà ni wọ́n sì wo ọkùnrin náà tí a mú lára dá, tí a sì wò wọ́n sàn, wọn kò sì rí nǹkan wọ̀nyí. Ṣùgbọ́n nígbà tí wọ́n sì pàṣẹ pé kí wọn kí ó jáde kúrò ní ìgbìmọ̀.
Ẹ já dúró bẹ́yẹn. Ènìyàn á máa wùwà ènìyàn.
Ènìyàn á máa ṣoore, a tún máa fi ibi sú olóore. Ènìyàn á ní máa lọ, a tún ní kò gbúdọ̀ lọ mọ́. Ènìyàn á sọ̀rọ̀, àní bàbẹ́ ẹ̀ṣẹ̀dá ènìyàn búburú ni ènìyàn jẹ́. Torí náà, ọba tó ju ọba ayé lọ, òun lọ́ba tó rán mi sí ọ. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run Ísírẹ́lì, òun ló ní kí n bá ọ sọ̀rọ̀. Ipò wo ló gbé Ọlọ́run sí? Bó o ló ṣe gba Ọlọ́run gbọ́? Ṣé o ń tẹ̀lé? Ṣé o ń ṣàfẹ́rí ẹ̀? Ṣé o ipa rẹ̀ nínú ayé rẹ̀ yóò dà mọ̀? Ṣé o já ipa Ọlọ́run mọ̀? Ṣé o dà mọ̀? Nínú ìwé Exodus chapter 15 yẹn, ìwé Exodus orí 15 yẹn, ẹ já wo ẹsẹ̀ 22, 22. Yes, kí ni ipa Ọlọ́run? Báwo ló ṣe ń ṣiṣẹ́? Yes.
Bẹ́ẹ̀ ni Mósè mú Ísírẹ́lì jáde nínú Òkun Pupa wá.
Ó mú Ísírẹ́lì jáde nínú Òkun Pupa wá.
Wọ́n sì jáde lọ sí ijù Súrì. Wọ́n sì lọ ní ìrìn àjò ọjọ́ 3 ní ijù náà.
Nínú ijù náà.
Wọn kò sì rí omi.
Ẹ rí iṣẹ́ Ọlọ́run. Ènìyàn, Ọlọ́run á máa mọ̀ kéèyàn kí àwọn èèyàn lè mọ̀ pé Ọlọ́run ló dá ayé àti ọ̀run. Ọlọ́run á máa fi agbára rẹ̀, ó máa fi títóbi rẹ̀, á máa fi hàn wá ká lè mọ̀ pé òun ni Ọlọ́run. Mi mọ̀ bóyá o tilẹ̀ mọ̀ títóbi Ọlọ́run. Mi mọ̀ bóyá bó ló ṣe gbé Ọlọ́run sí. Gbòòrò pé Ọlọ́run jẹ́ gẹ́gẹ́ bí bàbá ni. Ọlọ́run ọba àwọn ọba, Ọlọ́run tí ò sóhun tí ò lè ṣe. Wo, wọ́n rìn nínú aginjù ṣùgbọ́n kò sómi. Kí ló ṣẹlẹ̀? Yes.
Nígbà náà ni wọ́n dé Mara.
Wọ́n dé Mara.
Wọn kò sì lè mu omi náà.
Hey, yes.
Nítorí wọn kò sì lè mu nínú omi Mara.
Wọn ò lè mu nínú omi Mara.
Nítorí tí ó korò.
Torí pé ó korò.
Nítorí náà ni a sọ orúkọ rẹ̀ ní Mara.
Gbogbo tá a fi ń porúkọ omi yẹn ní Mara nìyẹn.
Àwọn ènìyàn náà sì kù sí Mósè wípé, kí ni àwa ó mu?
Kí ló lè fi Ọlọ́run wé o? Kí ló lè fi Ọlọ́run wé? Nígbà tí ìṣòro bá dé, bàbá yẹn náà là ń sátọ̀. Nígbà tí à ń retí, à ń wojú Ọlọ́run nínú àìsàn tí à ń là kọjá, bàbá yẹn náà ló kígbe pé Ọlọ́run ni, ẹ̀mí mímọ́ ni, òun lẹ́lẹ́dàá rẹ, òun lọ́lọ́run rẹ, òun ni bàbá ọmọ ẹ̀mí mímọ́, òun ló ní kó ké pè mí, ó lè mí ó fohùn lá àti òun alágbára tí ìwọ ò mọ̀, ó lóun á fi hàn ọ́. Bàbá, ṣé ó ṣe pé èèyàn ló fi ṣe ìgbẹ́kẹ̀lé báyìí? Ìgbà tó ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká wo ohun tó, ẹ jẹ́ parí ẹsẹ̀ yẹn. Yes.
Ó sì ké pe Olúwa.
Wọ́n wá kígbe pé Olúwa nígbà tí ìṣòro dé.
Ó sì fi igi kan hàn án.
Ó fi igi kan hàn án.
Nígbà tí ó sì sọ ọ́ sínú omi náà.
Ó mú igi yẹn, ó sọ sínú omi náà.
Omi náà sì di dídùn.
Lójú ẹsẹ̀, omi yẹn di dídùn.
Níbẹ̀ ni ó sì gbé ṣe òfin òfin àti ìlànà fún wọn.
Yes. Ó ṣe òfin àti ìlànà fún wọn. Yes.
Níbẹ̀ ni a sì máa gbé dán wọn wò.
Ibẹ̀ láti gbé ń dán wọn wò. Bàbá àti màmá, irú ìdánwò wo ló ń là kọjá? Bóyá torí pé ò tí ì dá Ọlọ́run mọ̀, bóyá torí pé ò ṣèfẹ́ Ọlọ́run, torí pé ò tí ì gba Ọlọ́run ní Olúwa tó olùgbàlà, torí pé ò tí ì mọ̀ bí títóbi rẹ̀ ṣe tó, torí pé ò mọ̀ bí àánú rẹ̀ ṣe tó, torí pé ò gbàgbọ́ pé ọba tó ń ṣe ohun gbogbo nínú ohun gbogbo ni. Èní jẹ́ ọjọ́ ìsinmi, ọjọ́ ńlá lọ́jọ́ èní jẹ́. Ọlọ́run ní kó sinmi, gbogbo làálàá rẹ̀ ní kó sinmi nínú rẹ̀. Ìjọ dá Ọlọ́run ìsinmi mọ̀? Ìjọ dá Ọlọ́run ayérayé mọ̀? Ìjọ dá bàbá tó dá ayé àti ọ̀run mọ̀? Ẹlẹ́dàá rẹ̀ ni. Ìjọ dá mọ̀? Ìjọ ti fi ayé ẹ̀ fún? Ìṣẹ́jú tó wà yìí, mo fẹ́ kó tẹ̀rí ọkàn rẹ bá pé Olúwa, agbára tí màá máa fi mọ̀ ọ́, agbára tí màá máa fi sìn ọ́, mi mọ nǹkan tó ń dáwọ́lé tó lé ìrìn àjò tó yẹ kó ṣe, ó yẹ kó pe Ọlọ́run. Bíbélì sọ wípé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni, olódodo wọ níròsìyè. Bíbélì sọ fún yín pé ta ni ìwọ òkè níwájú Serubábẹ́lì? Ó ní gbogbo rẹ̀ ní ó di pẹ̀tẹ́lẹ̀. Gbọ́, arákùnrin tó wà níbí, ṣó dá Ọlọ́run mọ̀? Ṣé kìí ṣe pé o fi Ọlọ́run wé ènìyàn? O kàn ń wò pé ènìyàn ni, ènìyàn lè sọ pé báyìí kó ní òun ò sọ mọ́. Gbọ́, mo sọ fún ọ pé ipa Ọlọ́run nínú ayé rẹ kò sí ipa tá a lè fi wé. Agbára rẹ nínú ayé rẹ kò sóhun tá a lè fi wé, nítorí pé òun ló dá ọ, òun ló mọ̀ ọ́. Ó ní ká tó bí ọ láti inú ìyá rẹ wá ni mo ti mọ̀ ọ́, ni mo ti dá ọ, mo ti ṣe ọ lógo. Àlàáfíà.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní bẹ nínú ìgbèkùn tí ó sì mọ ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ ti dé báyìí o. Jésù lọ̀nà àbáyọ.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakùn ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Talẹ́ni náà tó ní. Òkú rẹ̀ ò ní kú jáde. Ẹ̀yin ó ti di agbára. Ẹ̀yin ẹ̀mí òkùnkùn. Ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀. Ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀. Ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀. Holy Ghost.
Máa bọ̀ wá sínú ìpàdé àdúrà tó ń wáyé ní gbogbo ọjọ́ Wednesday lọ́sọ̀ọ̀sẹ̀, tákòrí rẹ̀ jẹ́ ọwọ́ agbára rẹ̀. Ṣèbí ọwọ́ agbára Ọlọ́run ló fi mú ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú Íjíbítì. Ìwọ náà wà nírìírí agbára ńlá yìí nínú ìpàdé àdúrà gbogbo ọjọ́ Wednesday tó ń wáyé láago 9 àárọ̀ sí 12 ọ̀sán nínú gbọ̀ngàn ìjọ Temple of Fire and Miracle Ministry tá a mọ̀ sí Takuti Jésù tó wà ní 22/23 Ìlúyẹmí Street, Yaba, nílùú Oǹdó. Kí lóko ẹrú àbí ìgbèkùn tó wà? Ìgbèkùn ẹ̀rọmọbí ni àbí àìrá láàánú?
Ìgbèkùn àìsàn ni tàbí ti àlákàlà, àmúbọ̀ ni tàbí àìní, Jésù ṣetán láti mú ọ jáde o. Ìwọ náà máa bọ̀. Prophet James Àyànfẹ́ Ayọ̀délé ní alákòóso gbogbogbò. Ọlọ́run á sì lò wọ́n láti gbàdúrà fún ọ, ó sì gba ìtúsílẹ̀. Jésù ni Olúwa.
Ọlọ́run Prophet James Àyànfẹ́, Ọlọ́run takú ti Jésù Ayọ̀délé o, fọwọ́ agbára gbé ayé mi sókè o, fọwọ́ agbára wá tún ayé mi ṣe o.
Fọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró.
Thank you, Lord. Mo fẹ́ kó mi ara rẹ sọ́tún sósì. Sọ pé ẹ̀mí mímọ́. Ẹ sọ pé ẹ̀mí mímọ́. Sọ pé ohùn jáde lónìí. Pé orí ọtún mi sílẹ̀. Màmá má ṣe lọ. Sọ pé ẹ̀mí mímọ́. Àwọn tó sọ̀rọ̀ sọ pé tú mi sílẹ̀. Ẹ̀mí ikú òjijì lára mi. Ọfà ọ̀tá lára mi. Màmá kọ́ ṣe jọba mi náà. Yàrá rẹ̀ kọ́má. Iná o ti dé o. Bàbá mi ti dé. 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 Àwọn tó sọ̀rọ̀ la. Ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́. Yes Lord, yes Lord, yes Lord, yes Lord. Ní orí ọkọ̀ sọ̀rọ̀. Ní orí ọkọ̀ sọ̀rọ̀. Agbára Ọlọ́run ti dé báyìí o. Bàbá mi ti dé. Káàbọ̀ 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 káàbọ̀. Màmá mi ara rẹ̀. Yes. Ní ara rẹ̀. Ní ara rẹ̀. Ní ara rẹ̀. Gbogbo tí a ṣe sí ọ lára. Gbogbo tí a pè sínú ara Mo ní ọwọ́ burúkú kan bẹ́ẹ̀. Ẹ kí ló ṣe? Kọ́mà. Mo ní ọwọ́ burúkú ìmàmá mi ọwọ́ rẹ̀ báyọ̀. Mi ọwọ́ rẹ̀ báyọ̀. Sọ bẹ́ẹ̀ ni àjèjì ẹ̀mí. Sọ bẹ́ẹ̀ ni ẹ̀mí ẹlẹ́yẹ. Sọ pé kí lẹ́ ń dúró ṣe. Jáde. Go. In the name of Jesus. I command you now. Come out. Come out of her. Ọ̀yà Holy Ghost. Ní ọwọ́ rẹ̀ méjèèjì ó jáde báyọ̀, ó jáde báyọ̀, ó jáde báyọ̀. Ní ọwọ́ rẹ̀ sọ pé máa jáde, máa jáde, máa jáde, máa jáde, máa jáde, máa jáde. Iná o, iná o, iná o, iná o, iná o. Màmá tó wọ white yẹn, mo rí ọ̀yọ́ ọlọ́yọ̀ bẹ̀rẹ̀ nínú àtẹlẹsẹ̀ rẹ̀. Fire of Holy Ghost now go. Fire, go, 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 go. Fire of God. Yes, come out of her. Come out of her. Màmá ò gbẹ́sẹ̀ lọ sókè. Ọlọ́yọ̀ bẹ̀rẹ̀ wà lẹ́sẹ̀ màmá yìí. Ọ̀yà iná mi dà. Iná gbára mi dà. Iná gbára mi dà. Iná gbára mi dà. Iná gbára gbẹ́sẹ̀ sókè. Sọ pé òun pa òkùnkùn nínú ẹsẹ̀ mi. Sọ pé máa já. Sọ pé jáde. Holy Ghost fire. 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 Ó pa òkùnkùn nínú ẹsẹ̀ rẹ̀. Nínú àtẹlẹsẹ̀ rẹ̀. Máa jáde bẹ́ẹ̀. Àwọn onígbà mẹ́sàn-án yá wọ́n tún dé. Mi ò gbọ́. Mi ò gbọ́. Hey! Yes. It's okay. Mo rí ẹnìkan létí omi, wọ́n wọ aṣọ white máa yà rẹ̀. Gbogbo ènìyàn ní kó náà wà ní sókè. Mo fẹ́ pe iná yẹn sọ̀kalẹ̀. Holy Ghost! One, two, go. One, two, go. One, two, go. Ìwé mi olúwẹ̀rí. Gbọ́wọ́ ẹ̀ sókè, gbọ́wọ́ ẹ̀ sókè, ó ń di ọ lọ́wọ́ báyìí. Kò jẹ́ kí ilẹ̀ kọ̀ọ̀kan lè ó sì lọ́wọ́ ẹ̀ sókè. Gbogbo ẹ̀mí olúwẹ̀rí. Mo fẹ́ kó mi ọwọ́ ẹ̀ sókè ní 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 dáadáa. Mi ò gbọ́n tó sọ. Holy Ghost! Mo pe iná sí òkè ọwọ́ mi. Holy Ghost! Àjọṣe fire Holy Ghost! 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 Holy Ghost fire! Holy Ghost! Holy Ghost fire! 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 Holy Ghost! Gbé ọwọ́ rẹ̀ sókè! Gbé ọwọ́ rẹ̀ sókè! Iná ti dé o! Iná! One, two, go! Let the spirit of the Lord. Ní ọjọ́ ọwọ́ rẹ̀ tó gbé ọwọ́ rẹ̀ sókè.
Ah, tọ́ ẹ ṣeun, ẹ káàbọ̀ padà. Ẹ bàbá mi, kí ni pé ẹ kú iṣẹ́ Olúwa.
Ẹ ṣeun o.
Alágbára Ọlọ́run yóò sì máa sọ agbára yín di ọ̀tun.
Àmín lórúkọ Jésù.
Ẹ kò ní sú yín, kò sì ní rẹ̀ yín. Ẹ bí kò ti ń jẹ́ ti Olúwa. Ẹ wá sọ̀rọ̀ ń pa ipa wòlíì àti ipa ẹ̀yìn. Á ọ̀rọ̀ tó lágbára pọ̀ bàbá. Bẹ́ẹ̀ ń bá ní ká wò ó sà, ẹ àkàwé Olúwa kò ṣeé fi wé bàbá wòlíì, àmọ́ á títóbi nílùú Olódùmarè. Kódà ìlú àlẹ́kọ́lá dé yìí, Ẹni kẹta lè ṣe kinní kan fún wa kó tó di pé a máa tẹ̀wájú. Ẹ nọ́mbà bàbá wòlíì, ìwọ náà kọ́ lẹ̀ báyìí, ẹ kọ́ lẹ̀ kó lè ṣàyè mi àti láǹfààní, ẹ sì láǹfààní àti máa bọ́ wọn sọ̀rọ̀ síwájú síbi bá ti yọ̀dá wọn tó lórí ètò tuntun ní. Nọ́mbà náà rèé, kọ́ lẹ̀ báyìí: 08034738793, 08034738793. Bàbá wòlíì sà, ẹ̀yìn ìpàdé àdúrà ọgbọ́n ní bẹ láàrin ọ̀sẹ̀ yìí ẹ̀yìn fún wa ká máa gbáradì fún.
Gẹ́gẹ́ bí a ti fọ rere láti àtẹ̀yìnwá, ìrìn àjò tí a rìn lọ yìí, a ti ń súnmọ́ etílé.
Bẹ́ẹ̀ ni.
Ohun gbogbo ti fẹ́ parí. Torí náà, àdúrà la nílò àti ìtọ́ni Ọlọ́run, ìtọ́ni wòlíì, ipa Ọlọ́run nínú ìrìn àjò ayé ènìyàn.
Kábíyèsí.
Ó nílò ìtọ́ni Ọlọ́run, ó nílò kọ́lọ́run ó tọ́ ẹ. Torí náà, prógámù tọ̀sẹ̀ yìí, gbẹ̀gẹ̀dẹ̀ ó gbiná, nítorí pé lẹ̀kùn ó ṣí, lẹ̀kùn ó ṣí fún àwọn tó béèrè.
Àmín. Bàbá, Olúwa tí ń lò yín kò sì ní fi yín lẹ̀ ẹ̀ lágbára Ọlọ́run. Tó bàbá wòlíì, ìpàdé àdúrà ọjọ́ wẹ́ẹ̀sì tí ń bọ̀ lọ́nà yìí, mo mọ̀ pé ẹ a ti ṣe kan sẹ́yìn bàbá tá a ṣètò ń pa ìgbésẹ̀ wòlíì, bàbá ti yé yín. Àwọn ọ̀sẹ̀ yìí bó láti ṣe?
Ohun tí Ọlọ́run ló fẹ́ ṣe, ó ní festival of the first child, festival of the first born. Gbogbo àwọn ọmọ ẹ, àkọ́bí ọmọ, àbígbẹ̀yìn ọmọ, no, ìrìn àjò ńlá ni. Ọlọ́run fẹ́ ṣe àjọyọ̀ fún àwọn àkọ́bí.
Àkọ́bí.
Gbogbo àwọn ọmọ tó bí, ẹni tí ò tí ì bí tó fẹ́ bí, Ọlọ́run ń pè ọ́. Ẹni tó ti bí, àtẹ àkọ́bí àtàbígbẹ̀yìn, Ọlọ́run fẹ́ ṣàjọyọ̀ fún wọn. A fẹ́ gbàdúrà. Gbogbo agbára tí ń dojúkọ ológun ọmọ, gbogbo agbára tí ń sọmọdé akúrẹ̀tẹ̀, Ọlọ́run ló fẹ́ fi náà rán.
Kábíyèsí.
Iṣẹ́ tí Ọlọ́run rán sí wa
Ẹ bàbá, àmọ́ fún àǹfààní àwọn tí ọmọ wọn sí ní àyíká ibi tá a wà yìí, bàbá, bí wọ́n bá ń bọ̀, kí ni kó mú lọ́wọ́ bá ń bọ̀?
Ẹgbẹ́ mú fọ́tò ọmọ yẹn Gbogbo fọ́tò àwọn ọmọ rẹ, ẹ kò dání wá.
Ó parí, ó parí.
Ìwọ tó ò tí ì bímọ, àá, Olúwa ní kí n sọ fún ẹ pé ní bá ti ń ṣàjọyọ̀ àkọ́bí ọmọ yìí, ìwọ náà ó yàyọ̀ lórí.
Ó parí. Àmín. Tó ẹ̀yin ará ilé, kò dé bó ti lóhùn ó jẹ́. Ẹ á pàdé ní ọjọ́ Wednesday tí ń ṣe ọjọ́ àánú tí ń bọ̀ lọ́nà yìí. Ọ̀lẹ́ ti bẹ́rẹ̀ tẹ̀lé bàbá wòlíì pé bàbá ń bọ̀, ẹ yóò lágbára pọ̀ jù. Àwọn àkọ́bí àti àwọn tí ń fojú wọ́mọ náà ni wọ́n nílò àdúrà nínú ìpàdé àdúrà ọjọ́ Wednesday yìí. Àwọn náà ni wọ́n ní. Kódà ọjọ́ bó ti lóhùn ó jẹ́. Lẹ́ẹ̀kan sí, nọ́mbà wọn rèé, ẹ máa pè wọ́n bí bá ti yọ̀ǹda wọn: 08034738793, 08034738793. Bàbá wòlíì, kó tó di pé àwọn ọ̀dà ń di ọjọ́ mẹ́rin wá, ẹ sọ̀rọ̀ fún wa kó tó di pé wọ́n máa fún yín lẹ̀.
Mo láti sọ̀rọ̀ gẹ́gẹ́ bí o ta ṣe ń sọ.
Ó dáa.
Ọ̀rẹ́ májẹ̀mú, bàbá tó wò mí, màmá tó wò mí, ìwọ náà lè darapọ̀ mọ́ ìgbédìde iṣẹ́ ìránṣẹ́ orí òkè yìí. A rán mi sí ọ. Ohun tí mo béèrè òun ni pé mo fẹ́ mọ ohun tó ń dà ọ́ láàmú, kí ló ń ta ayé fi ń ṣe ọ́, ipa wo ló, kí ló ń ṣẹlẹ̀ nínú rẹ gẹ́gẹ́ bí ènìyàn. Ọlọ́run ló fẹ́ lò mí fún ẹ. Kọ̀ọ̀kan tẹlifóònù nọ́mbà rẹ, kọ orúkọ rẹ, ìwọ náà send ẹ. Ọ̀rẹ́ májẹ̀mú, a fi ń gbé gbogbo àwọn studio, gbogbo àwọn programs wa lórí tẹlifíṣàn, lórí rédíò, a fi ń sponsor ni. Mo gbàdúrà pé as you are part of the program, the Lord will exalt you.
Amen.
The miracle of the Lord will follow you.
Amen.
Breakthrough of the Lord will locate you.
Amen.
So shall it be in Jesus' name.
Amen. Bá ẹ ṣeun sá, bàbá, ẹ sọ̀rọ̀ fún wa káwọn yọ̀ǹda yín.
Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run ìyanu, gbogbo ojú tó wò, mo náwó sí ọ, màmá, gbogbo ohun tó ń là kọjá yẹn, àánú Ọlọ́run ó yá kó bá ọ yanjú ẹ̀.
Kábíyèsí. Àmín.
Àánú Ọlọ́run lẹ́ẹ̀kan sí, ó yá gbà á.
Àmín.
Lórúkọ Jésù, ó yá, àánú Ọlọ́run kó gbé ọ dìde.
Àmín.
Látòní lọ, òní sọkún mọ́.
Àmín.
Ipa Ọlọ́run nínú ayé rẹ kó di mímọ́.
Àmín.
Ipa Ọlọ́run nínú ayé rẹ kó farahàn.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Bàbá, ẹ ṣeun. Tó ẹ kò jẹ́ bó ti lóhùn ó jẹ́ ẹ bí ni a máa fi àdìgbà tuntun ní rọ̀ sí. Àmọ́ ọjọ́ Wednesday tí ń bọ̀, ẹ̀ka ṣe kí ni káfọ́ pàdé àdúrà ọwọ́ agbára rẹ̀. Ìpàdé yìí máa ń lágbára pọ̀ jù ẹ̀ nínú ìjọ Temple of Fire and Miracle Ministry Takoti Jésù tó wà ní nọ́mbà 21, 23 àdúgbò Olúyẹmí ní Yaba, l'Ondo City, Ondo State, Nàìjíríà, lábẹ́ ìpè bàbá wòlíì eyín Prophet James Àyànfẹ́ Ayọ̀délé tí gbogbo yín pè ní bàbá ọwọ́ agbára rẹ̀. Ọ̀dà, ẹ jẹ́ kí n máa fò ní ṣe lọ, àápàdé ń jọ mẹ́jọ. Èmi máa pé ẹni lò mí ò jọ mí, ẹni jọ mí ò sì lóhùn mi. Ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ẹ má fi wọn wẹ́ra wọn yọra wọn. Olùgbòdì Michael ló kọ ọmọ tí wọ́n yín pè ní Mike Wonder. Ẹ kú kalẹ̀, ẹ kú àyè bẹ̀, àápàdé ń jọ mẹ́jọ. Ẹ kú sinmi òní, ó dàbọ̀.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Ọwọ́.
Ọwọ́ agbára Ọlọ́run dé láti tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ ọwọ́ agbára rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, StarTimes channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ agbára rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.